It is spiritual. It is not physical. The transaction of Yoruba land with a Yoruba man or woman, born or yet born or 30p, it is a spiritual connection. That is why you see the Jews saying that their relationship with the state of Israel, that land is a spiritual base. So nobody in the name of Nigeria should come and be arguing with you. It is madness. Ilẹ̀ Yorùbá ni mo ti ríbi tẹ́ èèyàn máa ṣépè fún yín. Èèyàn máa ṣépè fún yín, wọ́n máa borúkọ yín jẹ́. Wọ́n á dẹ̀ tún máa àwọn ọmọ yẹn dẹ̀ tún lọ máa dìbò fẹ́ nìyẹn. Àti ní problem o. Ìtẹ́mi mọ̀ ni pé tí àwọn èèyàn bá ń ṣe dáadáa sí yín, if people are doing well to you, if people need your vote in the way democracy all over the world, wọ́n máa dọ̀bálẹ̀ fún yín ni pé please vote for us. Ilẹ̀ Yorùbá ni mo ti rí pé people will be cursing you. They will be cursing Wole Soyinka. They will be cursing Adeboye. They will be cursing Adefarasin. They will be calling MKO Abiola a thief. They will be insulting Oduduwa. They will be insulting Ọọ̀ni of Ife. They will be insulting Aláàfin of Ọ̀yọ́. Ẹ̀dẹ̀ máa láwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ rádaràda. Some people in our midst that will be wọ́n lọ tò sẹ́yìn irú àwọn èèyàn báyẹn. Wọ́n lọ dìbò. It shows the level that our youths, especially some Yoruba youths, are mentally decadent. Something is wrong. Everything to them is cruise. Everything to them is a lie. And if they want to mistakenly, look at what happened to a guy tó ṣẹnu gbẹ̀ngbẹ̀ bí ẹnu bread tó sọ sómi kan báyìí, tó máa ń critique oúnjẹ. The guy used to say rubbish about Yoruba food. Ìjọ tó insult Igbo food, wọ́n make sure pé wọ́n ban Instagram page ẹ̀. They took his image torí wọ́n kàn criticize Igbo food. They don't joke. They don't joke with their own identity. Women, they don't joke. They don't miss words. They protect what is their own. Ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ lẹ́kọ̀ọ́. They mama make excuses for your own identity, for your own heritage. That identity, let me tell you something. To be Yoruba, people died for it. Your Yoruba identity, some people perished because of it. Your Yoruba identity, some people went to war. Wọ́n lọ ja ogun ni láti protect ẹ̀. For you to say, I am from Ekiti State, some people fought brutal war in Ekiti Parapọ̀ war to maintain their identity. For you to say, I am from Ibadan, àwọn kan ja ogun ni, thousands of them ló perish ogun yẹn. Your Ibadan identity was forged in blood. Kìí ṣe Christianity ló forge ẹ̀, kìí ṣe Islam ló forge ẹ̀. Àwọn kan ló lọ ja ogun. Ògúnmọ́lá was not a break dancer. Ààrẹ Kúrúnmí was not a belly twister. Ṣé understand? Ìbà Olúyọ̀lé was not a comedian. They were warriors. They went to war. Òun lẹ fi rí gbogbo ilẹ̀ yẹn. Ìbàdàn is the biggest city in West Africa. Oh, now where are you from? Ìbàdàn ni mí, but I'm not a tribalist. Orí ẹ̀ ti dàrú. How did you think they got that land? Were they speaking Queen's English? They went to war to got that land for you. There are historical references to it. Ibadan destroyed more than 20 cities and towns and next the entire Ijaye into Ibadan. To create that Ibadan you see, millions of people perished because of it. They got that land for you so that you are going to pass it to your children yet unborn. Ṣùgbọ́n kí ni wọ́n ń ṣe sí? You are romancing people that are saying, we will buy up your land and chase away your kings. Ẹ lẹ́kọ̀ọ́. Because you don't know who you are. You don't draw boundaries. And they will say, oh, you are not a patriot. What? You're a patriot one here. In this same country, the Hausa Fulani defended Buhari with all his failures.
In this same country, the Igbos are protecting the failures of Peter Obi. 2014, 2015, 2016, wọ́n máa ń ṣépè fún Peter Obi lórí social media ni as a failure. All of a sudden, he became a messiah. And you now come around and say, "Hey, you guys, let us look at it. Tinubu is not doing oníràgbáfẹ́nu ẹ̀. I'm about the 2031 ni. I don't see anything. Our man is just there." Ó ṣe ń ṣe, he say, I'm a APC ti sanwó fún mi. Because you think everybody's conscience can be bought with money. You think everybody has a piece of price like you. You do not have what it takes to be ideologically savvy, to defend your people and defend your space within Nigeria. You say detribalized, but the what is Sharia law? What is Sharia law in Nigeria? Where you want to run a parallel constitution for Muslims in a supposedly secular country. Sure makes sense ni. Sharia law is nothing but Islamic tribalism in the core north. So during the period of Ramadan, your human rights is always abused when you live in the core north because you cannot eat in public. If you do, Hisbah police will catch you, which is even better for you, or you are lynched for blasphemy by the mobs. So in Nigeria, there is Islamic tribalism because Sharia law is nothing but customary law. Or not, oh, Sharia law is customary law that was elevated. It is not different from Yoruba customary law. So they've been able to elevate Sharia law. So how can somebody that is financing Sharia law now be lecturing me about bigotry and tribalism? You get score score. When you are an Islamic tribalist, when you are an Islamic fundamentalist, when you are an Islamic extremist, I am Yoruba first, you are Muslim first, you are Islamist first. I am Yoruba first, you are a Christian first. Ah, yàtọ̀ síra wa now. Let us be mad together. That means your own madness is towards religion. My own madness is towards ethnicity. How are you now better than me? How are you now better than me? That's why we need to liberate a lot of our Yoruba people. Some Yoruba people, wọ́n wù yín kẹ́ máa bú bàbá àtìyá ẹ̀, kò ní sọ̀rọ̀ o. Ẹ̀yin ẹni, Jesus is not the son of God. Oh, holy blah, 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 holy center. Blah, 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 blah. According to the book of John, ẹ máa rí tí wọ́n máa pariwo. Christianity ó lè kú torí Christianity, ṣùgbọ́n ká ní pé Ilé Ifẹ̀ o, àwọn ò fún ẹ ní ₦20 billion, àwọn fẹ́ rà á, wàá tà fún wa ń gbàǹjo. Kò ní think twice, yóò tà á lẹ́nu. Ṣùgbọ́n ẹni pé Bible ẹ̀ àwọn fẹ́ sí, a ní no, ìwé Ọlọ́run lélẹ́yìí, á fi délé ológo ni wọ́n ti tiẹ̀ ti ta. He's gone. He's gone. He's a Christian tribalist. Wọ́n pọ̀ nu Muslim náà o. Ọmọ ìyá wa nú ẹ̀sìn, asàlámù aláìkùm. Ẹ̀yin ọmọ ìyá kan náà la jẹ́, irọ́ ni o. Ọmọ ìyá lẹ jẹ́ nú ẹ̀sìn. Kí ló tán fìbọn fọ́ orí Kudirat Abiola lẹ́kọ̀ọ́? Kí ló tán pa MKO Moshood Gbaduru? Abiola was one of the high-ranking executives of NSCIA. When Abacha dealt with him, the entire corners, not put only custodian of Islam, they turned against Abiola. They turned against Abiola. Is Tinubu not a Muslim? Ojoojúmọ́ láàrin Kuruna group, Lakurawa, Làkàṣègbè group. Bọ́n ṣe ń sọná sí electric grid, náà ń sọná sígbá, náà ti bẹ̀rẹ̀ bọ́ǹbù yíyìn. Orí tí yín ò wá pé wípé at the fundamentals, ọmọ ẹni ò ń ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Population, we need to maintain it. Economic power, we need to maintain it. Political power, we need to maintain it. We need to defend our women. Let me tell you something. Fine, tẹ́gbẹ́ abroad. Don't you see the way Arabs protect their sisters and mothers? Don't you see the way Pakistanis used to protect their women? Don't you see the ways the Turks used to protect their women? To destroy a people, you must first destroy their women.